Hello, welcome to Toyeen Talks.
Òkú Fáráò ló wà nínú bedroom, tọkọ ẹ̀ wà ní yàrá tí ò lè múra lójú ọkùnrin. Ẹ ẹ̀yin èèyàn, ẹ̀bẹ̀ wo lẹni yẹn fẹ́ bẹ̀ yín for good 3 years tí wọ́n dẹ̀ ń ṣépè fún ọmọ yín, tó ń ṣépè fún ọkọ yín, tó ń pọkọ yín lóríṣiríṣi orúkọ, tó dẹ̀ bà business jẹ́, gbogbo area of business yín náà ń bàjẹ́? Ẹ̀bẹ̀ wo lẹni yẹn fẹ́ bẹ̀ yín tẹ́ lè dáríjì? Mo bèèrè lọ́wọ́ yín ni o, ẹ má jẹ́ ká ṣàbòsí o. Ẹ ṣé nígbà tí wọ́n borúkọ yín jẹ́, tó ń ba business yín jẹ́, gbogbo òrìn àjò tẹ́ rìn nígbà yẹn, ṣé ẹ lè lọ fàrìn àjò yẹn padà? Ẹ jẹ́ kélé kó jẹ́kọ̀ọ́ fún wa. Now, ẹ jẹ́ ká gbádùn bingo tán, ẹ jẹ́ gbádùn bingo tán. Ẹ máa gbọ́.
Orí yín mú nípa cream lílò, you have to be very very careful. Ẹ wo ilẹ̀ tí Lizzy ta.
Àwa ló yẹ kó careful nsìn. Ṣé èmi tí mo fi skin mi polówó, èmi tí mo lọ sí party, tí mo wọ three-quarter, three-quarter tí mo wọ̀ lọ party, irú aṣọ tí mo wọ̀ lọ party lánàá lélẹ̀. Ìgbà tẹ́mi àtọkọ mi ń wọlé, mo fi ìjáàbù mi, mo fi kọ́, mo kàn fi mo gbé séjìká ni. Ìgbà tí mo fẹ́ lọ máa kí àwọn èèyàn as a responsible housewife, mo wá lo ìjáàbù mi, mo fi bo ara mi. Àmọ́ client yẹ kò lè múra lójú ọkọ ẹ̀, gbogbo ara ẹ̀ ti jẹrà. So client yẹ ló dẹ̀ rí ọmọ òkókó mọ́nú ṣọ́ọ̀bù ẹ̀. Ìwọ náà worú ibi tí client yẹ ṣe. Àwọn tó ń patronize client yẹ, ǹjẹ́ tó bá mọ̀ pé òun ṣaburú báyìí, ǹjẹ́ wọ́n máa patronize client yẹ? Ṣé wọ́n máa patronize ẹ? Ẹ sọ fún mi sẹ́ẹ̀, àwọn tẹ́sábọ̀dù ń polówó fún yìí, kí ni wọ́n fẹ́ fi bí Ọlọ́run tọ́lọ́run máa gbọ́? Kí ni wọ́n fẹ́ fi bí ayé tí ayé máa gbà? Kí ni wọ́n fẹ́ fi tú ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápò òkà tó máa dúró sórí ẹ̀ sóríire? Ẹ̀rí pé oríire ti jìnnà sí wọn. Àtẹni tó bá tún àtẹni tẹ́sábọ̀dù ń polówó fún, àtẹnibọ̀dì tó bá lọ patronize wọn, torí ẹ rí bẹ́sábọ̀dù ṣe ń polówó. Ẹ̀yin náà bí ti yín, ẹ bí ti yín. Èèyàn ń ṣe báyìí, báwo ló ṣe máa feel kọ́mọ ẹ ní business, kéèyàn kan dẹ̀ máa sọ báyìí nípa ọmọ ẹ, kó máa fi promote tẹlòmíì? Ó wá jẹ́ pé ibẹ̀ ló ti fẹ́ máa rajà. It doesn't work that way. Ìwọ tó lọ rajà ńbẹ̀ náà máa forí gbé àbìlú. It doesn't work that way. It doesn't work that way. Ẹ jẹ́ ká ṣe rere, ẹ jẹ́ ká ṣe rere. Yorùbá, ẹ ṣe rere, kò kàn mí. Ẹ ṣe rere, Yorùbá lèmi náà o, Yorùbá ni mí o. Ṣùgbọ́n ọmọ tó bá yàn ní ti bàbá ẹ̀. Ìwà dójútì ní kún ọwọ́ wa, ìwà burúkú kún ọwọ́ wa. O gbọ́ téèyàn polówó ọjà báyìí, ibẹ̀ ló ti wá sọ pé o fẹ́ lọ rajà. Tó o bá lọ rẹ dìyẹ lọ́dọ̀ ẹni tẹ́sábọ̀dù ń polówó fún, ṣé o mọ iye ẹgbẹgbẹ̀rún ọdún tó máa fi sọ́fà pẹ̀lú àwọn nǹkan tó bá jáde lára ẹ̀, pẹ̀lú gbogbo nǹkan tó bá fọwọ́ ara ẹ̀ ṣe, torí orí mòdù tẹ́sábọ̀dù fi ń polówó ọjà? Ṣé Ẹsábọ̀dù gbé Jésù sí péjì ẹ̀, ó fi ń tajà ni? Àbó gbé Kúrán síbẹ̀, àbó fi ń tajà? Àbí Ẹsábọ̀dù ń sọ̀rọ̀ ìyànjú, ó fi ń tajà? Àbí Ẹsábọ̀dù máa ń pọ́n àwọn èèyàn ló fi ń tajà? Ẹsábọ̀dù ń ṣépè fún lọ́balọ́ba, ó ń bú níjòyè níjòyè, ó ń bá àwọn ògo wẹrẹ ilẹ̀ Yorùbá jẹ́. Tó bá jẹ́ pé ibẹ̀ ló wá kú ẹ̀ kàn tó ló ti fẹ́ lọ máa rajà, ìwọ fúnra rẹ̀ ló lọ forí ara ẹ̀ gbé ibi fúnra rẹ̀. Ẹ jẹ́ ká máa gbádùn Ẹsábọ̀dù lọ.
Fún Madam Tọ́pẹ́ l'Amẹ́ríkà, wọ́n fẹ́ ṣe corner piece.
Ó ní wọ́n Madam Tọ́pẹ́ kan l'Amẹ́ríkà fẹ́ ṣe corner piece. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ.
Wọ́n wú jáde tí mo fi fọ́tò yẹn hàn yín lánàá.
Ó ní Ó ní oògùn náà mú jáde tóun fi hàn wọ́n lánàá.
Ìṣe orí bàbá kàṣàkà.
Ẹ̀rí pé ó tún sì ṣe show fún mi. Ẹ̀rí pé for good 3 years lẹ́sàbọ̀ fi attack business mi báyìí, fi polówó tàwọn people yìí. Ẹgbẹ́, ó ní òun sọ fún wọn. Ǹjẹ́ a rí ẹ̀rí? Ǹjẹ́ a rí receipt ẹni yẹn fi rajà lọ́wọ́ mi náà? Ẹ wá wo ìtẹ́sábọ̀dù ṣe ń bẹ̀ tó worst. Ẹ jẹ́ ká lọ sórí Google quick one kí n tó gbé the fourth one wá. Ẹ jẹ́ ká sáré lọ sórí Google. Ẹ jẹ́ ká ọbẹ̀ sábọ̀dù ṣe ń bá àwọn èèyàn polówó. Orí Google ni mo wà yìí. Ẹ wò Lizzy Anjorin, ẹ máa wò Esabod lands, Esabod lands. Ẹ wo bẹ́sàbọ̀dù ṣe blog wa sórí Google. Anywhere in the whole world tá a bá lọ, ẹ wo bẹ́sàbọ̀dù ṣe blog wa.
Ẹ wo, ẹ wo nǹkan tẹ́sábọ̀dù ṣe. Orí Google ló wà o. Ẹ wá sọ pé àwọn tẹ́sábọ̀dù ń polówó fún kán má ṣẹ̀sìn àgbáyé. Ah, ah. Má ọ̀rọ̀ social media má dá sí i. Ẹ wo, orí Google ló wà o. Tẹ bá type orúkọ mi, ó máa jáde báyìí. Ẹ wo tẹ́sábọ̀dù ń ṣe tó fi ń bá àwọn èèyàn polówó ọjà. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wo kíní lọ́wọ́ mi, ẹ wò, ẹ wò, ẹ bá bè lọ́wọ́ Ẹsábọ̀dù pé ibo ni bàbá yìí wà. Ẹ wo nǹkan tó gbé sórí Google. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, pẹ̀lú nǹkan tẹ́ ń wò yìí, gbogbo àwọn tẹ́sábọ̀dù ń polówó ọjà fún àti gbogbo nǹkan tó ń dáwọ́lé àti nǹkan tó jáde lára wọn àti gbogbo àwọn tó bá patronize wọn, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ sí wọn ní gbogbo àgbáńlá ayé? Pẹ̀lú nǹkan tó bá tara wọn jáde, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ sí wọn pẹ̀lú tẹ́ ń wò yìí? Ẹ wò now, bó ṣe lọ nìyẹn o. Ẹsábọ̀dù ló gbé gbogbo kìíní sórí Google o. Ẹ wò, so that anywhere tí n bá lọ in the whole world, ṣó ti ẹ̀yin, anywhere tí n bá lọ in the whole world, tó ń bá Google orúkọ mi, ẹ ti rí, ẹ ti rí nǹkan tẹ́sábọ̀dù ṣe. Kí lẹ́rù no? Ẹ jẹ́ ká sọ̀rọ̀, let's be sincere. Gbogbo ẹ̀dá tẹ́sábọ̀dù ń polówó ọjà fún àti gbogbo ohun tó tara wọn jáde àti gbogbo nǹkan tí wọ́n fowó wọn kó jọ, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ pẹ̀lú ìwà olubi? Ṣé ẹni tí wọ́n ti torí ẹ̀ ṣe báyìí ní ò lè pa ọmọ òkókó kórìí mọ́nu ṣọ́ọ̀bù? Ìwọ náà wo nǹkan tó ń ṣe. Mò ń bọ̀, ẹ jẹ́ ká tún wá gbọ́ eléyìí. Ẹ jẹ́ kí n tún fún yín lánàá dá wọn bá a ṣe máa máa gbé wá nìyẹn everyday, kẹ́ ẹ wo bí Esabod ṣe ń polówó. For those of you tẹ́ni ẹ face Esabod, ah ah, ọmọ wa náà wà lórí Google o. Ah ah, àwọn ọmọ wa wà bẹ́ẹ̀ tẹ́sábọ̀dù dà sí lórí Google. Ó kọ sórí Google, ó ní ọ̀tá mi ló pa Aláàfin of Ọ̀yọ́. Ó dẹ̀ fi ń bá wọn promote business wọn. Gbogbo bó ṣe ń ṣe ṣòfò Aláàfin Ọ̀yọ́, bàbá tó serve Nigeria for 53 years, bẹ́sàbọ̀ ṣe bully ọba Ọ̀yọ́ tó, ó ń polówó gbogbo àwọn people yìí. It takes bóyá ọmọ àlè àbí ẹni tí ò níran nílẹ̀ Yorùbá láti bá Esabod ṣe àbí àwọn tẹ́sàbọ̀dù ń bá polówó. Ẹ wà lórí social media. Ẹ jọ, tẹ́ ẹ bá rántí dáadáa, nígbà tẹ́sàbọ̀dù sọ wípé NAFDAC ń wá mi, àwọn ti lọ report mi. Ṣe rí pé Esabod àti client ẹ̀, òkú Fáráò, ṣe rí wípé wọ́n tún lọ report mi fún NAFDAC láàárín ọ̀sẹ̀ kan? Kí ló ṣẹlẹ̀ sókú Fáráò? Àwọn NAFDAC fúnrara wọn wá gbé, wọ́n dẹ̀ ti ṣọ́ọ̀bù ẹ̀ fún ọ̀sẹ̀ 2. Ẹ bá mi gbé Olúwa tóbi, ẹ gbé Olúwa tóbi. Mo dẹ̀ ń wò báyìí. Ẹ jẹ́ ká tún gbọ́, ẹ jẹ́ ká tún gbọ́.
So ẹ má ra cream lọ́wọ́ Lizzy, olóògùn onílara ni o, kò ní NAFDAC.
Meanwhile, client ẹ̀ ló ṣe ìyàwó number 4 nílé babaláwo. Ẹ má ṣẹni tí ò ṣẹ̀yìn o. Ẹ má ṣàìdá fún ẹni àmì òróró Ọlọ́run o. Ẹ má bà ẹni tí Ọlọ́run bá ń gbà fún, ẹ má bà á jẹ́ o. Imagine, ẹ bá mi pe òkú Fáráò síta níbi tí mo ti lọ bá tiẹ̀ jẹ́ kí business tèmi lè tà. Ẹ bá mi lọ pòkú Fáráò síta, ẹ pòkú Fáráò síta, ẹ bè lọ́wọ́. Ẹ bá mi bi òkú Fáráò pé ṣé àdúgbò kan náà là ń gbé, ṣé àdúgbò kan náà la ti ń tajà? Ẹ bá mi bi òkú Fáráò. Òkú Fáráò and Esabod, wọ́n dẹ̀ go as far as calling NAFDAC against me, and they wrote series of petition sí police station against me.
Same thing sí Ike náà ṣe.
Same thing tí Ike náà ṣe o. Tẹ́ ẹ bá bí mi, èmi ni mo ti mọ iye tó jábọ́ lára mi. Nígbà táwa dúró pé bọ̀bọ́ tó fẹ́ òkú Fáráò yẹn, wọ́n fẹ́ pa ni. Ọ̀pọ̀lọpọ̀ yín rò pa ń ṣèkà pé ẹ ṣe bóbìnrin làwa náà, ẹ ó fẹ́ pokùnso. Ẹ bá mi bi òkú Fáráò pé kí lè rí ẹ, kí ló ń dúró ṣe láyé? Wíwà láyé òkú Fáráò dangerous sí humanity. Ṣẹgbọ́ ẹni ní pé and a lot of people do not know the truth. Ṣe bí Esabod ló ń fẹnu ara ẹ. Ẹ má dárúkọ anybody page mi o. Oyin, don't mention anybody's page on anybody's name on my page, please. I want you to respect me.
Because this is the only kinní tí mo lè fi jẹ́ kí gbogbo ayé mọ̀. Ó ti eyín, mi ò fẹ́ kó dọ̀là kan ní ẹ Lizzy ó fọ alágbáwọn èèyàn lójú. Ṣẹgbọ́n nǹkan tí ẹ sábọ̀ tún sọ lánàá? Ó ní ìwọ wọ́n máa tó gbé ẹ, ẹ̀wọ̀n ló máa kú sí tó bá rí nǹkan táwọn ń plan fún ẹ. Ẹ bá bè lọ́wọ́ òkú Fáráò pé kí ló dé tóun àtẹ́sábọ̀dù jọ máa ń plan fún mi. Ẹ bá mi béèrè ohun tí mo ṣe fókù Fáráò ọmọ eléníyàn. Ẹ jẹ́ ká máa gbádùn Ẹsábọ̀dù lọ. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́.
Ẹ má ra cream lọ́wọ́ Lizzy, olóògùn onílara ni o. Kò ní NAFDAC o. NAFDAC tí wọ́n ti report ẹ o.
Báwo ni bọ̀bọ́ yẹn ṣe jẹ́ sí?
Olórí burúkú ń dùn ẹ̀yìn olóńdù ẹ̀.
Bọ̀bọ́.
Ó láwọn tí ẹ ṣáà rí pé sábà fúnra ẹ̀ ló sọ ní àwọn ti report mi fún NAFDAC, NAFDAC ń wá mi. Mo dúpẹ́ pé kò sẹ́ni tó jáde wípé ṣẹgbọ́n nǹkan tẹ́ni sọ. Ó ní may God forgive all of us on social media because of unnecessary hatred for someone we don't know the truth. Tẹ́tí mo dúpẹ́ pé kò tẹnu mi jáde pé kán lọ fi NAFDAC gbé òkú Fáráò. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo dúpẹ́ pé kò sẹ́ni tó lè sọ pé Lizzy ló wá bá wa o, pé kán lọ ti ọ̀kan lọ gbé òkú Fáráò. Ẹ rí i pé kò sí. Àwa dúpẹ́ kẹ́ ẹ lè bá mọ̀. Ẹ jọ, pẹ̀lú nǹkan tẹ́ ń gbọ́ yìí, ṣé òkú Fáráò lè rí ọmọ mọ́lẹ̀ àbí kò lè rí mọ́lẹ̀? Wọ́n wá sọ pé òkú Fáráò rí ọmọ kókó mọ́lẹ̀. Àwọn tó sọ pé ó rí ọmọ kókó mọ́lẹ̀ tí wọ́n bá rí wọn ò ní sùn. Ọmọ tí mò ń sọ. Ẹ sọ fún mi, bàbá tó bí òkú Fáráò tó bá kẹ̀ ní kọ̀lá kó jáde láyé, báwo ni ò ṣe ní fojú sunkún gbogbo ọmọ ẹ̀ pẹ̀lú aburú tí ọmọ ẹ̀ ti ṣe yìí? Ìwọ tó bá wá lọ ń ra cream lọ́dọ̀ òkú Fáráò, mo fẹ́ kó o rántí gbogbo ṣóò tán ṣe fún mi yìí o. Èmi náà lẹ́lẹ́dàá tèmi tí ò ní sùn o. Ìwọ tó bá fẹ́ lọ máa patronize òkú Fáráò, abẹ́nibọ̀dì tẹ́sábọ̀dù fẹ́ máa, abẹ́nibọ̀dì tẹ́sábọ̀dù ń polówó fún, rántí o, wọ́n ti taṣọ àgbà mọ́lẹ̀ o. Àní rajà dáràn o, àní rajà dáràn o, àní patronize èèyàn dáràn o. Tẹ́ bá fẹ́ rajà, àwa tá à ń ta cream, àwa tá à ń talẹ̀, àwa tá à ń taṣọ á pọ̀. Ẹ rajà lọ́dọ̀ ẹni tí kò pààyàn kán lè fi gbé tòun ga. Ẹ bá ẹni tí inú ẹ mọ́. Ẹni bí mo ṣe máa ń ṣiṣẹ́, ẹni pé mo hard working, máa lọ báyìí, lọ báyìí, lọ báyìí, lọ báyìí, lọ báyìí. Irú èèyàn bẹ́ẹ̀ tẹ́ ẹ bá bá rajà, gbogbo àdáwọ́lé yín máa yọrí sí rere ni. Torí wípé mi ò ní ìdí àti gbé èèyàn kan ṣubú kémi lè dìde. Mi ò ní láti bàyàn kan lórúkọ jẹ́ kémi lè dìde. Mi ò ní ìdí àti pé NAFDAC sí èèyàn kí n wá ní pé NAFDAC wá. Ẹ bá mi bè lọ́wọ́ ẹ sábọ̀, ṣé bí wọ́n ṣe ń polówó ọjà rèé? Torí ọmọ olórí burúkú tí wọ́n gbé jáde, Justina, òun ló béèrè question lọ́wọ́ wa o. Bá a dẹ̀ ṣe máa gbé òtítọ́ wà rí lọ́wọ́ ẹ pé àtúnplé lè fún yín lánàá, ọ̀tọ̀ ní ta tún máa gbé wá fún yín lọ́la àbọ̀túnla, a máa gbé wá ni. Kẹ́ ẹ wo bí Ẹsábọ̀dù ṣe ń polówó fún òkú Fáráò. Ẹ wá wo gbogbo eré tí òkú Fáráò sá, kí ló ṣẹlẹ̀ sí? Ó ṣẹ̀sín àgbáyé, ó ṣẹ̀sín gbogbo àgbáyé. Gbogbo ibi tí òkú Fáráò sanwó fún Ẹsábọ̀dù pé kàn ṣe fún mi, ó dàbí 2% sí ẹ̀sìn àgbáyé tóun ṣe. Mo dé Punch, mo rí nǹkan sọ sí òkú Fáráò. Ah, mi ò lè dúró torí mi ò ń dúró mi tó ti ń bà tèèyàn jẹ́. God bless you. Ẹnìkan ní not all of us can have this level of patience. 3 years and you kept quiet. Ta ni nínú yín tó ń wò mí tí wọ́n lè ṣe báyìí fún tó dẹ̀ dákẹ́? Ẹ wọ́n á sọ pé èèyàn burúkú ni Lizzy, ó ń fọlọ́pàá gbá àwọn èèyàn. Wọ́n mọ̀ọ́mọ̀ sọ bẹ́ẹ̀ kí n má ba report wọn. So bèbí ti ṣẹ́jú nísìn. Ṣe rí pé sábọ̀dún ní ṣòótọ́ tún ṣe lánàá, kí ló sọ? Bá mi lọ gé ibẹ̀ gẹ́gẹ́ tó ní wípé ohun táwọn ń dẹ́lẹ̀ pé òun àtòkú Fáráò sì máa ṣẹ̀wọ̀n. Ẹ má jẹ́ ká gbàgbé pé Ẹsábọ̀d ló kọ́kọ́ lérí ẹ̀wọ̀n mọ́ ọ̀tá mi ò láì ṣe mi ò. Mi ò fẹ́ gbọ́ wípé justice for anybody o.
Ẹ dẹ̀ mọ̀ pé ohun táwọn èèyàn bá rò sí mi ló máa ń ṣẹlẹ̀ sí wọn gẹ́lẹ́gẹ́lẹ́. Ẹ mọ̀ pé aburú táwọn èèyàn bá ṣe sí mi, ó máa ń ṣẹlẹ̀ sí wọn padà nílọ́po lọ́pọ̀. Ẹ mọ̀ now, ẹ jẹ́ ká gbọ́ tán, ẹ ká gbọ́ tán. Ẹ jẹ́ ká wá gbọ́ Esabod. Jọ fún mi ní ṣòbí tó sọ pé k'anybody má stream òun. Sáré fún mi pápápá, ọ̀nà ẹ ti jì. Ó ní anybody ò gbọ́dọ̀ stream òun. Ṣó ń kọ́ rè ń kọ́ rè? Ó lẹ́ anybody ò gbọ́dọ̀ stream òun.
Ẹ delete comment Instagram yẹn, ẹni yẹn tag.
Má worry, I know what to do. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, mo ti ní ẹ má dárúkọ anybody. What is today's date? Today's date is 21, Monday, 21 August 2023, déédéé 19:29.
21.
Mo ní kẹ́ má tag orúkọ anybody. Don't mention anybody's name on my page. Allow me to tell the whole world the truth about these blackmailers and how these people, bí wọ́n ṣe ń ṣe aburú lábẹ́lẹ̀. Ẹ ti gbọ́ nǹkan tí mi sọ. Don't mention anybody's name on my page. Don't. N sọ fún yín, àwọn fúnra wọn ni wọ́n ń tag orúkọ ara wọn. Ṣó ti eyín? Wọ́n máa fẹ́ invite wa láti tètè dá wa lẹ́kun, bò òtítọ́ ti pọ̀ jù lọ́wọ́ tiwa tá a fẹ́ gbé síta, tó à ní dárúkọ wọn. Dídárúkọ wọn, ẹ̀rù ìjà kan ló ń bà wá. Bò èmi mòfin, citizen gidi dẹ̀ ni mí, mi ò ní lu òfin. Ó ti eyín? Gbogbo bọ́n ṣe ń tag wọn yẹn, fúnra ara wọn náà ń tag ara wọn. Ṣé ti eyín? Ṣe mọ̀ pé ìgbà tán lọ sórí Third Mainland Bridge, wọ́n ti rò pọ́lọ́pàá máa gbé bọ̀dá bọ́ńbọ́ì, wọ́n lọ tì í mọ́lé. She went on Third Mainland Bridge láti lè ra ẹ̀wọ̀n fún bọ̀dá yẹn ni. Gbogbo concept wọn ni mò ń sọ fún yín. Òkú Fáráò kì í ṣe èèyàn. Existence ẹ̀ kò dáa rárá láyé ní òkú Fáráò. Kò ní oore kankan tó kú Fáráò lè ṣe inú ayé yìí lẹ́yìn kó máa da ayé rú, kó máa ba ayé jẹ́. Òkú Fáráò, ẹ rí i pé òkú Fáráò sọ níbì kan pé wọ́n fẹ́ rán assassin sóhun. Òkú Fáráò ní àwọn assassin tó máa rán níṣẹ́ tó máa fi ń pààyàn. Á ló lọ bá gbé òkú ọmọ tó rì mọ́ ṣọ́ọ̀bù ẹ̀. Ṣẹ́ni tó lọ ra ọmọ Boko Haram, tó ra ọmọ nú àpò, tẹ́sábọ̀dù dẹ̀ ń pariwo pé ẹni tí ò ṣẹ́ tí ò rò pẹ́ni yẹn kọ́ ló bímọ ọmọ tóun dẹ̀ kó dání, ọmọ nú àpò ni. Kẹ́ lè bá mọ̀ pé psychopath lòkú Fáráò. Tó bá jẹ́ni tó ní feelings àbẹ́mi Ọlọ́run lọ́kàn ọ̀ tó ní conscience, òun ló máa pé Esabod pé, "Màmá, ẹ má sọ̀rọ̀ lọ́bẹ̀," because ó yẹ kó mọ̀ wípé tó bá di ọjọ́ kan, àṣírí tòun máa tú.